Òwe Yorùbá kan wí pé dídùn ló dùn tá fi ń bá ọ̀rẹ́ jẹ ẹ̀kọ. Tílé oge kúkú tó oge jẹ. The pleasure of company rather than lack motivates us to dine with friends. After all, what we have at home is enough for us to eat. The wisdom. Meaningful friendship deserves nurturing. So, always learn to appreciate every relationship you have, because people coming close to you doesn't mean that they don't have their own. But that bond of togetherness, something you can't buy from anywhere. Àti jẹ, àti mu tèmi àti ìwọ, Olódùmarè ò ní fi síbi tó nira. Yorùbá dùn láṣà, Yorùbá dùn lédè, ṣé ó ti yé ẹ?